Àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tó ń bójútó ọ̀rọ̀ reluwé lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ wípé àwọn tó jẹ́ 163 arìnrìn-àjò nínú ọkọ̀ ojú irin eléyìí tí wọ́n sì ń wá àti àwọn òṣìṣẹ́ nínú ọkọ̀ náà méje míì ló jẹ́ pé wọn ì tí ì láǹfààní àti rí wọn kàn sí. Àwọn èèyàn agbègbè Kaduna ti bẹ̀rẹ̀ sí nàka àbùkù sí àwọn adarí elétò ààbò tí wọ́n sì ń pè fún kí wọ́n kúkú fi wọ́n sílẹ̀ báwọn ṣe wà. Ìkáyọ̀ òkè bẹ́ sílẹ̀ lásìkò rúgúdù eléyìí tó wáyé táwọn agbébọn àti àwọn elétò ààbò gbé pẹ́rẹ́gì ìjà kaná níbi tí ó jìnnà sílé ìjọba ìpínlẹ̀ Rivers. Àwọn elétò ààbò ti DSS àti iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ké sí àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan báyìí. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti kẹ́fín àwọn bíi 1,500 tó jẹ́ pé wọ́n jẹ́ òṣìṣẹ́ ayédèrú. Èèyàn mẹ́ta ló gbẹ̀mí mì lásìkò tí àwọn agbésùmọ̀mí wá ṣe àkọlù sí mọ́sálásí kan ní Taraba tí wọ́n sì jí àwọn yòókù gbé lọ. Iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ló ti ti ilé ìwòsàn kan pa lẹ́kọ̀ọ́ látàrí ikú aláboyún kan. Ẹ̀wẹ̀, lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, Zelensky ti bẹnu àtẹ́ lu àwọn aláṣẹ ilẹ̀ Yúróòpù lórí àìnípinnu tó dúró re wọn. Lágbọ́n tìròyìn eré ìdárayá, àjọ tó ń bójútọ́rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ wípé àwọn ṣetán láti tún fojú sóde wá akọ́nimọ̀ọ́gbá tuntun. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sí ojú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí tó ń lọ yẹn lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń bójútó ọkọ̀ reluwé lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ wípé àwọn ò tí ì láǹfààní àti kàn sí àwọn 143 eléyìí tí wọ́n jẹ́ ara àwọn arìnrìn-àjò tí wọ́n jí kó lọ látọwọ́ àwọn agbésùmọ̀mí. Wọ́n ní lọ́wọ́ kan náà, àwọn méje míì tó jẹ́ òṣìṣẹ́ nínú ọkọ̀ ojú òpó orin ọ̀hún ló jẹ́ pé wọn ò tí ì láǹfààní àti kàn sí wọn. Èyí ni àkọlù àbáàdì tó wáyé kọjá lásìkò táwọn agbésùmọ̀mí ṣàkọlù wọn lọ́jọ́ 28 oṣù kẹta ọdún 2022. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí àjọ eléyìí tó rí sí ọ̀rọ̀ òpópónà irin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Fidet Okiria, òun ló fi eléyìí léde nínú àfilédè ẹlẹ́ẹ̀kẹfà rẹ̀ láti sọ ipò tí nǹkan ti dé dúró. Ó ń ṣàlàyé pé àwọn tó ń lọ síbi ìgbaniye ni wọ́n ti fìdí wọn múlẹ̀ wípé wọ́n ti padà darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn, tó sì jẹ́ pé ọkàn wọn ti balẹ̀ báyìí. Lọ́wọ́ kan náà ló wá fìdánilójú hàn dé wípé gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n gbé làwọn ò tún gbé láti lè fi rí i dájú pé àwọn dóòlà àwọn tọ́rọ̀ kàn lásìkò yìí. Ó ṣàlàyé síwájú, ó ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 46 ló jẹ́ wípé wọ́n ti ń gbìyànjú àti pè, àmọ́ tó jẹ́ pé pípa làwọn fóònù náà ló sì wà. Lọ́wọ́ kan náà ló ní àwọn yòókù ló jẹ́ pé kò tí ì láǹfààní àti lọ títí di òwúrọ̀ òní eléyìí tí wọ́n tún gbìyànjú láti kàn sí wọn. Lọ́wọ́ kan náà ni wọ́n ní pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 33 ni wọ́n ń pè, àmọ́ tó ti wọlé, ṣùgbọ́n tẹ́nikẹ́ni kò tí ì fèsì tàbí gbé ìpè eléyìí táwọn ń pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà. Àwọn èèyàn agbègbè kan nípínlẹ̀ Kaduna ti bẹ̀rẹ̀ sí sọ wípé ṣe mí bó ti bá mi fún àwọn elétò ààbò nítorí ìṣekúpani àbáàdì eléyìí tó ń wáyé jọjọ lásìkò tá a wà yìí. Àwọn èèyàn tó Tó ń jẹ́ olùgbé ní ìpínlẹ̀ Kaduna ló ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu ìṣekúpani àti ìjínigbé àbádì tó ń wáyé sí àwọn èèyàn wọn, pàápàá àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ẹni tí ń bọ́ àwọn mọ̀lẹ́bí kó wá. Àwọn aṣàlàyé pé eléyìí ti túbọ̀ ń ní àwọn lára jọjọ ju tàtẹ̀yìnwá lọ, tí wọ́n sì ń bẹnu àtẹ́lù wípé ń ṣe ni àwọn tó jẹ́ adarí elétò ààbò kò gbégbèsè tó yẹ kán gbé láti lè fi yí àwọn agbésùmọ̀mí ọ̀hún lágbódà síná, tó sì wípé èyí gan ló jẹ́ ohun tí kò dùn mọ́ wọn jọjọ. Àwọn agbébọn ọ̀hún, bẹ́ẹ̀ bá gbàgbé, ni wọ́n ti ṣe àkọlù ságbègbè kan tí wọ́n ń pè ní Kágóró níjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó ń ti àwọn míì tí wọ́n tún jí gbé. Wákàtí díẹ̀ lẹ́yìn ìgbà náà ni wọ́n tún ṣe àkọlù míì síjọba ìbílẹ̀ Giwa ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n ṣekú pa àwọn èèyàn bákan náà, kan tún di pé wọ́n tún jí ọ̀gọ̀rọ̀ àwọn míì gbé. Kò tún pẹ́ lẹ́tún gbọ́ ti ìbúgbàwàdó olóró tó wáyé sí ọkọ̀ ojú irin tó ń bọ̀ láti ìlú Àbújá lọ sí Kaduna, eléyìí tí àwọn èrò tí ń bẹ nínú ọkọ̀ náà, táwọn kan gbẹ̀mí mì, táwọn kan farapa, táwọn míì sì jíjí gbé. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ní ọjọ́ 3 oṣù kẹrin ọdún tá a wà nínú èyí tún ní àwọn ọmọ ológun àti àwọn tó jẹ́ agbésùnmọ̀mí tún jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná, léyìí tí ó mú ẹ̀mí àwọn ọmọ ológun kan lọ, tòun ti bí wọ́n ṣe jó àwọn ọkọ̀ ìjagun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti tàwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣàlàyé pé èyí tó gẹ́ lásìkò yìí, bíjọba bá sì ṣetán tí wọn ò ṣetán láti tètè lọ kojú àwọn ará bí kí wọ́n sì yanjú wọn, ń ṣe làwọn fúnra wọn ó bẹ̀rẹ̀ sí wọgbó tó àwọn agbésùmọ̀mí àtàgbébọn lọ báyìí káwọn lè fòpin sí wọn nítorí ìnira eléyìí tó ń bá wọn lásìkò yìí. Ẹ̀wẹ̀, ìkáyò òkè tó bẹ́ sílẹ̀ lásìkò tí àwọn agbébọn àti àwọn elétò ààbò bẹ̀rẹ̀ sí í jọ dàbọn bóra wọn ní tòsí ibì kan tí yóò jìnnà sílé ìjọba nípínlẹ̀ Rivers. Ìròyìn fi yé ni pé lánàá òde yìí ni wọ́n ní àwọn tó jẹ́ adàlúrú kan wọ́n bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ elétò ààbò lásìkò yíde tí wọ́n ń ṣe. Lásìkò ọ̀hún ni wọ́n wípé ń ṣe ni ẹ̀mí èèyàn méjì tún ṣòfò, tó sì jẹ́ pé wọ́n ní ọ̀gọ̀rọ̀ àwọn afurasí ọ̀hún ni wọ́n jẹ́ àwọn tí wọ́n ń wa ilẹ̀, ìyẹn láti fi wá àwọn ohun àlùmọ́nì eléyìí tí wọ́n ń kó, léyìí tí wọ́n sì ní ó jẹ́ lọ́nà àìbófinmu. Lọ́wọ́ kan náà ló jẹ́ pé ń ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn mú nǹkan sílẹ̀, tí ọ̀gá àgbà tó wà fún elétò ààbò nílé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Rivers, ìyẹn Owen Irikefe, tó fi sóde wípé lóòótọ́ ni àkọlù ọ̀hún ló ṣẹlẹ̀ tí èèyàn méjì tó sì gbẹ́mìí mì, táwọn míì sì farapa. Lọ́wọ́ kan náà, àwọn tó jẹ́ ọmọ ológun nílẹ̀ yìí àtàwọn elétò ààbò ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ké sí àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lásìkò yìí, pàápàá lásìkò àwẹ̀, láti bẹ̀rẹ̀ sí máa sọ àwọn ọ̀rọ̀ eléyìí tí yóò gbé orílẹ̀-èdè ró, ṣùgbọ́n kí wọ́n má ṣe sọ àwọn ọ̀rọ̀ eléyìí tó lè fa ọ̀wọ̀ọ̀wù sílẹ̀ láwùjọ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ yìí ni a ti rí wípé ẹnìkan tó jẹ́ ìmáàmù ní mọ́sálásí eléyìí tó ń bẹ nílé aṣòfin, ìyẹn Sheikh Nuru Khalid, ni ó sọ̀rọ̀ tako ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, tó sì wípé ń ṣe làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò dunnú pẹ̀lú ìṣèjọba tó wà lóde, tó sì jẹ́ pé wọ́n lè gbé ìgbésẹ̀ láti má ṣe ṣàtìlẹ́yìn fún wọn lọ́dún 2023 eléyìí tí wọ́n wò lọ́ọ̀kan, láì ṣe pé wọ́n bá tètè yanjú rògbòdìyàn eléyìí tí ń wáyé lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ náà ló ti ṣàlàyé wípé kán wo bí àkọlù àbádì ṣe ń wáyé lóòrèkóòrè, tóun ò sì lè fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ̀rọ̀. Lọ́wọ́ kan náà ni ẹni tó jẹ́ adarí ẹ̀ka tó jẹ́ ti DSS, ìyẹn Murtala, ló ṣàlàyé pé ìpàrọwà sí ni làwọn kan ń ṣe lásìkò yìí fún àwọn tó jẹ́ mùsùlùmí òdodo láti máa sọ àwọn ọ̀rọ̀ tó lè wá àlàáfíà, nítorí nínú ẹ̀sìn mùsùlùmí, ohun tó wà ńbẹ̀ ni láti máa wá àlàáfíà fún ìlú. Bákan náà ló rọ àwọn tó jẹ́ àwọn ìmáàmù àti àáfàá lásìkò yìí láti máa ṣàmúlò àwọn ẹ̀kọ́ tí ó bá inú oṣù Ramadan yìí lọ. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mà tún ti kẹ́fín àwọn òṣìṣẹ́ ayédèrú eléyìí tí iye wọn tó 1,500. Ìròyìn fi yé ni pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ṣẹ̀ṣẹ̀ múṣẹ́ ṣe ṣàwárí àwọn wọ̀nyí, léyìí tí wọ́n ní wọ́n gbé ìwé ìgbanisíṣẹ́ alágbélẹ̀rọ wá síwájú ìjọba.
Ìyẹn níwájú ìgbìmọ̀ eléyìí tí wọ́n gbé kalẹ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn tí wọ́n gbà síṣẹ́. Adarí àwọn òṣìṣẹ́ fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, Fọláṣadé Yẹmí Ẹ̀sán, ló ṣe àgbétẹ eléyìí lásìkò ètò kan eléyìí tó wà lóde tí ó ní nǹkan ṣe pẹ̀lú àkóyawọ́ àti ìgbanisíṣẹ́ àwọn òṣìṣẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú àjọ tí ń fúngun mọ́ àwọn tó ń ṣòwò òlú kúmọkùmọ tá a mọ̀ sí ICPC nílùú Àbújá. Yẹmí Ẹ̀sán ló ṣàlàyé pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ti wọ́gi lé orúkọ àwọn bíi 3,000 òṣìṣẹ́ ìjọba fún kíkùnà láti jẹ́ ojúlówó òṣìṣẹ́ nílẹ̀ yìí. Lọ́wọ́ kan náà ló wípé ń ṣe níjọba ń sa gbogbo ipá rẹ̀ láti wọ́gi lé àwọn tí ó gbaṣẹ́ lọ́nà ayédèrú sínú iṣẹ́ ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Èèyàn mẹ́ta míì ló tún ti gbẹ́mìí mì tí wọ́n sì jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míì gbé lásìkò táwọn agbésùnmọ̀mí tó lọ ṣàkọlù sí mọ́sálásí kan lásìkò tí wọ́n fẹ́ túnu fún ààwẹ̀ lálẹ́ àná. Ìròyìn fi yé ni wípé kò dín ní èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n gbẹ́mìí mì lásìkò tí àwọn agbésùnmọ̀mí déédéé ya wọ mọ́sálásí kan tí wọ́n sì ṣekú pa èèyàn lọ́wọ́ kan náà tí wọ́n jí àwọn yòókù gbé lọ. Àwọn agbésùnmọ̀mí tó ya wọ mọ́sálásí náà ni wọ́n tó bí 50 níye ní ìjọba ìbílẹ̀ Bọ́ọ̀lù ní ìpínlẹ̀ náà. Ìròyìn fi ni pé èyí gan ló jẹ́ ohun tó bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn lóminú nírú àsìkò yìí. Abúlé tẹ́lẹ̀ yìí ti wáyé ni wọ́n ń pè ní abúlé Bàbá Júlí, eléyìí tí wọ́n ní àwọn sojú mi kòró ṣàlàyé bí ipò kan ṣe rí lásìkò àkọlù eléyìí tó wáyé sí mọ́sálásí náà lálẹ́ àná. Lọ́wọ́ kan náà, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, DSP Usman Abdullahi, ó ní ó ṣàlàyé pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ àkọlù náà ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn tún sì ń múṣẹ́ ṣe láti gba ìsọfúnni lójúlówó láti ọwọ́ adarí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn náà, ìyẹn DP ọlọ́pàá tí ń bẹ lágbègbè ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ àgádágodo sí ilé ìwòsàn kan eléyìí tí wọ́n ní obìnrin kan tí ń rọbí lọ́wọ́ ti gbẹ́mìí mì. Iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó òun ló sọ àgádágodo sí iléeṣẹ́ kan eléyìí tó jẹ́ ilé ìwòsàn aládàáni tí wọ́n pè ní Medville Global Health Center tí ń bẹ ní Àgọ́ Palace ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn fi yé ni wípé obìnrin kan tí ń rọbí lọ́wọ́ ni wọ́n gbé lọ síbẹ̀, àmọ́ tó jẹ́ pé nípasẹ̀ àìní akitiyan àwọn òṣìṣẹ́ ibẹ̀ tó ń ti àwọn èlò tí ògbóúnjẹ fẹ́ gbẹ́gbà wó bọ̀ níbẹ̀ ló padà mú kí obìnrin ọ̀hún kó gbẹ̀mí mì, léyìí tí ọkọ olóògbé náà sì bẹ̀rẹ̀ sí faraya lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ìwádìí ni wọ́n ní ó tún ti tẹ̀ wájú lórí ohun tó ṣekú pa àbòyún náà. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky ló ti fọhùn sóde lónìí wípé ìjọba ilẹ̀ Yúróòpù ò fẹsẹ̀ rinlẹ̀ lórí ọ̀rọ̀ wọn, pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn àlàfo kan ṣì ń wà tó ń jẹ́ àǹfààní fún orílẹ̀-èdè Russia tó mú kí egun wọn lè le láti gbógun ti ilẹ̀ Ukraine. Ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky ló ṣàlàyé eléyìí tó sì wípé ń ṣe ní ilẹ̀ Yúróòpù kò ní ìpinnu tó jinlẹ̀ tó, pẹ̀lú bí ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ okòwò ni ó múmú láyà àwọn ju ogun eléyìí tí ń wáyé tó sì ń gbẹ̀mí àwọn èèyàn lẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ ní ilẹ̀ Ukraine. Ààrẹ ilẹ̀ Ukraine ọ̀hún Zelensky ló wá ṣàlàyé pé èyí gan ló ń ba ní nínú jẹ́ jọjọ nírú àsìkò yìí, tó sì jẹ́ pé ojú ohun tó kù díẹ̀ káàtó. Lágbọ́n tí ròyìn ilẹ̀ òkèèrè, àjọ tó ń rí sí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ké sí ló ti ṣàlàyé pé àwọn tí ń fojú sóde láti bẹ̀rẹ̀ sí ṣàwárí ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles tilẹ̀ Nàìjíríà lẹ́yìn ìgbà tí Austin Eguavoen ti fi ipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn ìgbà tí ó ti kùnà nígbà tí ń kó àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà lọ sí inú ife ẹ̀yẹ láti lè fi pegedé fún ife ẹ̀yẹ àgbáyé ti tọdún 2022 eléyìí tó máa wáyé ní Qatar. Ìgbìmọ̀ aláṣẹ nínú àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ńlẹ̀ Nàìjíríà NFF òun ló ṣàlàyé ọ̀rọ̀ nílùú Àbújá wípé ìgbésẹ̀ akitiyan ti wà lóde. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi sóde fáwọn oníròyìn níbẹ̀ náà ti wípé àwọn tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí Fún báwọn ò ṣe láǹfààní àti pegedé fún ife ẹ̀yẹ àgbáyé, ṣùgbọ́n tí ìgbésẹ̀ akitiyan míì tó ti wà nílẹ̀ láti tún lè fi wá akọ́nimọ̀ọ́gbá eléyìí tó dáńtọ́. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ pín kiri fáwọn ẹlòmíín. Bákan náà, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé àjọ tó ń rí sọ̀rọ̀ reluwé lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣàlàyé iye àwọn tí wọ́n sì ń wá báyìí. Ẹ̀tún rí gbọ́ pé báwọn èèyàn ìpínlẹ̀ Kaduna ti bẹ̀rẹ̀ sí faraya, tí wọ́n sì ń sọ fáwọn adarí elétò ààbò láti fi àwọn sílẹ̀ káwọn ó lọ kojú àwọn agbésùmọ̀mí fúnra wọn. Ẹ̀tún rí gbọ́ wípé ìpayà bẹ̀rẹ̀ lásìkò tí àwọn ọmọ ológun àti àwọn jàǹdùkú bẹ̀rẹ̀ sí dojú ìbọn kọra wọn nítòsí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Rivers. Mo tún mú wá fún yín ìgbà àwọn elétò ààbò ti ké sí àwọn tó jẹ́ àlùfáà ìjọ láti máa wàásù ohun tí ó mú dàgbàsókè àtàlàáfíà bálẹ̀ yìí. Mo tún mú wá fún yín wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti kẹ́fín àwọn bíi 1,500 tó jẹ́ òṣìṣẹ́ alágbélẹ̀rọ. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbẹ́mìí mì lásìkò àkọlù eléyìí táwọn agbésùnmọ̀mí ṣe sí mọ́sálásí lásìkò táwọn èèyàn ń sínú tán sì kó àwọn yòókù lọ. Mo tún kà á fún yín wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣàgádágodo sẹ́nu ọ̀nà ilé ìwòsàn kan nípínlẹ̀ náà. Mo tún mú wá fún yín lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè wípé Zelensky ti ṣe ààrẹ ilẹ̀ Ukraine ti bẹnu àtẹ́lù ilẹ̀ Yúróòpù wípé kò ní ìpinnu tó jinlẹ̀. Ẹ̀tún lè gbọ́ lágbọ́n ti ròyìn eré ìdárayá wípé àjọ tí ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ti sọ wípé àwọn tí ń fojú sóde wákọ́nimọ̀ọ́gbá tuntun. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà ká tún fi ìpàdé.